Oh God, man. You my guys, expecting something big. Expecting something big from me.
Ok, ọ̀yà síná. Ẹ gbà mí torí Ọlọ́run. Sanko. Ọ̀gá ló ń bọ̀ yẹn, ọ̀gá tó máa síná ló ń bọ̀ yẹn, afẹ́ ṣe táyà mọ́tò wa ni. Ẹ̀yà kúrò bẹ̀, kúrò bẹ̀, jẹ́ kó síná.
You better do good today to get good rewards tomorrow. Whatever you do today. Yeah, àìṣe dáadáa ráyé ló mú ni rántí ìrọ̀rùn. Mo sì gbogbo apáta la máa padà dèrò ọ̀run. Ṣébi rere tá a bá gbélé ayé ṣe la máa padà jèrè rẹ̀ tá a bá padà dọ̀run. Kí ló dé ta òṣèré nílé ayé ká lè ròde pátá bá padà dọ̀run? Ayé lọ́jà, ọ̀run nílé. Ó dá mi lójú pé gbogbo apáta la máa padà dọ̀run. Ikú ń pa kíníkà láwọ̀ yìí ni ábẹ́lẹ̀ ta sí ẹni tó fa ọ̀rẹ́ sórí tó sọ̀run. Akèrègbè ní yóò dúró de táwọn fòkò sí lọ́rùn. No, nobody's immortal. Surely all of us will go back to our maker one day. Yeah. Whatever you do today will be.
Ó pọ̀. Expecting something big. I'm on my way to Lawosu. No problem, my fans. Expect something big from your guy. Oyolorun. God knows.
Yeah, it's your boy Nurudeen aka God knows. God knows. God knows. God knows. Yeah, this is your unexpected rainfall, rainfall, rainfall. Yeah. Whatever you do today will be against tomorrow. You better do good today to get good rewards tomorrow. Whatever you do today will be against tomorrow. You better do good today to get good rewards tomorrow. Good rewards tomorrow. Yeah, it's your boy Nurudeen aka God knows. Nígbà tí mo fi rí mi ronú nípa orin Dagrin, ṣé ni mo kàn fẹ́rẹ̀ kí n máa gbádùn orin Dagrin. Owó Yorùbá tó sọ pé igi tó tọ́ kì í pẹ́ nígbó lọ́rọ̀ ikú Dagrin. Ọdún tí mi ò lè rìn mọ́ ni mo gbọ́ tí wọ́n tún fọ́ ikú Dagrin. Mo gbìyànjú tí kí n lè rìn padà, kí n lè lókìkí bíi ti Dagrin. Ọ̀pọ̀lọpọ̀ celebrity ni mo bá sọ̀rọ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó fi wà jọ Dagrin. Ikú dóró, ikú sẹ́ka, ikú mẹ́ni rè lọ, ikú padà Green. Yeah, it's your boy Nurudeen aka.